Aláròye máa wí o.
Àwọn ọ̀dọ́ ṣèwọ́de làbújá, èyí lohun tó ń bí wọn nínú o. Àwọn ọ̀dọ́ langba kan ti ṣèwọ́de ìfẹ̀hónúhàn nílùú Àbújá láti kìlọ̀ fáwọn aráàlú tó ń dojú ìjà kọ igbákejì olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin, pé ó ń ṣàtìlẹ́yìn fún àbádòfin tí ààrẹ Tinubu gbé síwájú wọn. Wámúwámú lẹ́sẹ̀ àwọn ọ̀dọ́ ọ̀hún pé síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, tí kálukú wọn sì gbé pátákó tí wọ́n kọ onírúurú àkọlé sí dání. Bí àwọn kan ṣe kọ pé kò sóhun tó gbọ́dọ̀ ṣe Sẹ́nẹ́tọ̀ Barau, bẹ́ẹ̀ làwọn kan ní kí ni ẹ̀ṣẹ̀ Barau gan-an. Bí wọ́n ṣe ń jó bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin ogun tí wọ́n ń kọrin ọ̀tẹ̀ pé àwọn ò ní gbà fáwọn ọ̀tá Sẹ́nẹ́tọ̀ Barau, àwọn tí wọ́n ń halẹ̀ mọ́. Aláròye gbọ́ pé ohun tó mú kí àwọn ọ̀dọ́ náà jáde síta láti wá ṣèwọ́de ìfẹ̀hónúhàn náà ni pé wọ́n gbọ́ pé àwọn kan ń bá Sẹ́nẹ́tọ̀ Barau jà nílé ìgbìmọ̀ yìí nítorí tí wọ́n fẹ̀sùn kàn án pé ó ń ṣàtìlẹ́yìn fún àbádòfin tí ààrẹ Tinubu gbé síwájú àwọn aṣòfin àgbà yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ni Sẹ́nẹ́tọ̀ Barau jókòó lórí àga àṣẹ, ìyẹn lásìkò tí olórí ilé ìgbìmọ̀ náà, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, kò sí nílé. Lásìkò ìjíròrò ọ̀hún ni wọ́n ti sọ̀rọ̀ nípa àbádòfin tí ààrẹ Tinubu fi ránṣẹ́ sí wọn. Ọ̀rọ̀ àbádòfin ọ̀hún dájà ńlá sílẹ̀ lọ́jọ́ ọ̀hún, táwọn sẹ́nẹ́tọ̀ kan, pàápàá jùlọ àwọn tó ti òkè ọya wá, tako àbá náà àti ọ̀nà tí wọ́n fẹ́ fi gbé e wọlé. Lára àwọn aṣòfin tó bẹnu àtẹ́lu ìjíròrò lórí àbádòfin ọ̀hún ni Sẹ́nẹ́tọ̀ Ali Ndume láti ìpínlẹ̀ Borno tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC àtàwọn míì. Ọ̀rọ̀ náà bí àwọn kan nínú débi pé wọ́n fẹ́ kúrò nílé ìgbìmọ̀ lọ́jọ́ náà, ṣùgbọ́n wọ́n tún pe ara wọn ṣàkíyèsí tí wọ́n sì padà jókòó láti máa bá iṣẹ́ ìlú tí wọ́n yàn wọ́n fún lọ. Títí di àsìkò yìí, Sẹ́nẹ́tọ̀ Barau kò tí ì sọ tẹni tó ń ṣe lórí ọ̀rọ̀ àbádòfin náà, ṣùgbọ́n àwọn kan ń fẹ̀sùn kàn pé ó máa faramọ́ àbádòfin ọ̀hún nígbẹ̀yìn ni. Èyí ló ń bí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ kan nínú tí àwọn ẹ̀yà Haúsá míì náà sì ń sọ̀rọ̀ tí kò dáa sí i. Nítorí ẹ̀ làwọn ọ̀dọ́ yìí fi ya wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún láti wá ṣe àtìlẹ́yìn fún pé kò sóhun tó burú nínú ohun tí aṣòfin tó ń ṣojú wọn láti ìpínlẹ̀ Kánò náà ṣe. Wọ́n ti ka àbádòfin ọ̀hún sétí àwọn aṣòfin, wọ́n sì ti fi ṣọwọ́ sí alága ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kan tó ń rí sí ọ̀rọ̀ owó níná nílé ìgbìmọ̀ ọ̀hún, èyí tí Sẹ́nẹ́tọ̀ Sani Musa láti ẹkùn Niger East yà alága ẹ̀, pé kí wọ́n ṣiṣẹ́ lé e lórí kí wọ́n sì padà wá jábọ̀ fáwọn láìpẹ́. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà yìí, Sẹ́nẹ́tọ̀ Akpabio náà tún gba ìgbìmọ̀ náà níyànjú pé kí wọ́n gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń mójútó ọ̀rọ̀ ajé bíi National Economic Council NEC, ẹgbẹ́ àwọn gómìnà ìyẹn Nigerian Governors Forum NGF, àtàwọn ẹ̀ka ìjọba míì tó lóun ṣe pẹ̀lú ọ̀rọ̀ àbádòfin náà, kí wọ́n sì wá jábọ̀ fáwọn láìpẹ́ láì jìnnà rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.